Fọ́nrán kan ń jà lórí afẹ́fẹ́ báyìí, obìnrin bìnrin tó ń ṣiṣẹ́ ọ̀kadà.
Kò sí kankan fún wa mọ́ rárá, tí ìyà yìí pọ̀ gan, tá à ń jìyà gan, tó jẹ́ pé ìyà yìí gan ó sún mi débi tí mo ti lọ ń tọrọ owó ní beer parlour. Wọ́n máa ń sọ fún mi tẹ́lẹ̀ pé wọn ò fojú yẹn ríran mọ́, but èmi ò gbàgbọ́, torí bọ́yì ṣe é ṣe náà yẹn ṣe bọ́. Wọ́n sọ fún mi pé ojú yẹn pé wọ́n fi rí nǹkan kan mọ́, but there was a day tí wọ́n gbé mi, bá a ṣe ń lọ nìyẹn. Kíní àwọn nǹkan kan wà tó máa ń fò sójú èèyàn báyìí Tó máa ń tàyàn yẹn.
Okay, àwọn kòkòrò.
Bó ṣe fò sí ojú ilé tán ń lò yẹn nìyẹn. In fact, bá a ṣe ṣubú nìyẹn.
Ok, lórí ọ̀kadà.
Bẹ́ẹ̀ ni. Ní kó má ṣọ̀kadà yẹn mọ́. Wọ́n ní àwọn máa lọ ta ọ̀kadà. Mo lẹ́ má ta, torí tẹ bá ta, a máa náwó yẹn, à ń ná tán, kí la wá fẹ́ máa jẹ? Mo ní màá máa ṣe ọ̀kadà yẹn.
Ìgbà tí challenge yìí dé, tó di pé wọn ò rí iná mọ́ dáadáa, àwọn ò lè ṣiṣẹ́ owó láti bọ́ yín, láti bọ́ àwọn ọmọ.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀.
Ẹ wàá rò wípé, ah, wò ó, ṣé mi máa lè kó pẹ̀lú máa kí n find way ara mi?
Rárá sà, mi ò rò rárá.
Ẹ rò rí rárá?
Rárá rárá.
Ẹ̀yin èèyàn wa, gbogbo ọmọ Nàìjíríà pátápátá níbi tí ẹ lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá, ìkànnì Àràbà rèé. Ẹ máa máa wò pé kí ló gbé mi débì yìí. Mo rí nǹkan kan, òun ló gbé mi débì yìí. Fọ́nrán kan ń jà lórí afẹ́fẹ́ báyìí, obìnrin bìnrin tó ń ṣiṣẹ́ ọ̀kadà. Ẹ mọ àwọn tó ń pè ní ọ̀kadà, àwọn bike man. Ẹ bá rí ní ìgboro, ẹ máa rò pé bike man ẹ máa ń gbọ́, kò sí bike woman, but bike woman ti wà báyìí. Now mo wá jókòó, mo ronú pé kí ló lè kóbìnrin bìnrin kó tó lè wò wípé, ah, òun fẹ́ máa ṣiṣẹ́ ọ̀kadà. Ah, kò ń ṣiṣẹ́ tó rọrùn. Nǹkan kan tó tún wá caught attention tèmi gangan lórí ọ̀rọ̀ yẹn ò ní wípé despite wípé ọkọ obìnrin yìí ní challenge.
Ojú yẹn ti ń yọ mí lẹ́nu tipẹ́, láti bí 2003.
Obìnrin yóò fọkọ ẹ̀ lẹ̀, obìnrin yìí ló máa ṣiṣẹ́ ọ̀kadà lọ nígboro. Owó tó bá wá rí, á fi bọ́ ọkọ, á dẹ̀ tún fi bọ́ àwọn ọmọ tí wọ́n bí. Ah, eléyìí ni mo ṣe wò wípé no, gbogbo ayé ẹ gbọ́dọ̀ bá wa wo eléyìí. Madam.
Sà.
Ẹ káàsán, bá mi kí gbogbo àwọn olólùfẹ́ àtọ́wọ̀n wà káàkiri gbogbo àgbáláyé.
Ẹ káàsán, orúkọ mi ni Owóladé Mary Daniel.
Owóladé Mary Daniel.
Bẹ́ẹ̀ ni sà.
Now ẹ kàn tí ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí, kí ló sún yín dé ìdí iṣẹ́ ọ̀kadà? Kí ló sún yín dé ìdí iṣẹ́ ọ̀kadà?
Ah, ọ̀rọ̀ tó lágbára ni, torí ìgbà tí ọkọ mi wà, ọkọ mi náà ló ń ṣiṣẹ́ ọ̀kadà yẹn tẹ́lẹ̀, but ìgbà tó ń lọ school náà ti ní problem ní ojú, cataract. So wọ́n operate ojú yẹn gbà yẹn, wọ́n kàn fi ríran fìrí ni, wọ́n fi ríran dáadáa ẹyọ kan. So ìgbà tí ò sí kankan fún wa mọ́ rárá, tí ìyà yìí pọ̀ gan, tá à ń jìyà gan, tó jẹ́ pé ìyà yìí gan ó sún mi débi tí mo ti lọ ń tọrọ owó ní beer parlour nígbà kan. So kò sí nǹkan kan nígbà yẹn, bí a pa wá, mo wà nínú oyún gan, ebi ń pa mí nígbà yẹn náà. So a wá wò pé kí la lè ṣe ni a wá fi wò pé ká lọ gba machine installment. So machine yẹn la wá gbà tí ọkọ mi fi ń ṣe ọ̀kadà. So ọ̀kadà yẹn ló wá ń ṣe. Due to bó ṣe ń ṣe yẹn, mo rò pé direct breed tó ń wọ ojú yẹn.
inú ojú
So sọdí wọ́n máa ń sọ fún mi tẹ́lẹ̀ pé wọn ò fojú yẹn ríran mọ́, but èmi ò gbàgbọ́, torí bọ́yì ṣe é ṣe náà yẹn ṣe bọ́. Wọ́n sọ fún mi pé ojú yẹn pé wọ́n fi rí nǹkan kan mọ́, but there was a day tí wọ́n gbé mi, bá a ṣe ń lọ nìyẹn. Kíní àwọn nǹkan kan wà tó máa ń fò sójú èèyàn báyìí Tó máa ń tàyàn yẹn.
Okay, àwọn kòkòrò.
Bó ṣe fò sí ojú ilé tán ń lò yẹn nìyẹn. In fact, bá a ṣe ṣubú nìyẹn.
Ok, lórí ọ̀kadà.
Bẹ́ẹ̀ ni. Wọ́n gbé mi lọ́jọ́ yẹn.
Ìgbà yẹn lẹ tí wàá gbà wípé ojú kejì yẹn ò ṣiṣẹ́ ní tòótọ́.
Bẹ́ẹ̀ ni. Ìgbà yẹn ni mo tó gbà pé à, mo wá ṣẹ̀ bèèrè lọ́wọ́, mo ní so nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi òótọ́ ni? Wọ́n ní sáwọn wá ń parọ́ ni pé wọn ò lo ojú yẹn mọ́. Ó ní mo wá fi wò pé à, ẹ lè sọ̀kadà mọ́. Ìgbà tá a lọ sí hospital, owó tán ń béèrè lọ́tùn lósì, kò sí owó tá a lè fi ṣe, torí tá bá wọ bí owó ni, tá bá wọ bí owó ni.
Ìyẹn ni pé kò sówó tẹ̀lé fi take care wọn.
Bẹ́ẹ̀ ni sà. So the little ta dẹ̀ ń rí náà ni àwọn ọmọ yẹn fi ń lọ school, á jẹun láàárọ̀, ọ̀sán, alẹ́. Mo wá sọ fún wọn, mo ní kó má sọ̀kadà yẹn mọ́. Wọ́n ní àwọn máa lọ ta ọ̀kadà. Mo lẹ́ má ta, torí tẹ bá ta, a máa náwó yẹn, à ń ná tán, kí la wá fẹ́ máa jẹ?
Mo ní màá máa ṣe ọ̀kadà yẹn. Mi ì tiẹ̀ tí expert rárá, torí tí bá ṣì ń gun ọ̀kadà, mi ò lè turn. But Bẹ́ẹ̀ ni, nígbà yẹn.
Nígbà yẹn?
Mi ò lè turn, but àwọn ò believe pé mi ò lè turn. But tá a bá ti ń lọ, tó bá yẹ pé tí mo fẹ́ gbé along the road ló ti fẹ́ dúró, mo máa ń gbé. But díẹ̀ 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 díẹ̀, mo wá expert dáadáa. Mo sọ fún wọn, mo ní ẹ má ṣọ̀kadà mọ́, ẹ fi sílẹ̀ fún mi. Màá máa ṣe.
Ẹ̀yin wá decide pé fẹ́ máa ṣọ̀kadà?
Bẹ́ẹ̀ ni sà.
Hey, ẹ̀yin gbogbo ayé tẹ̀ ń wò mí, ṣe rí i pé eléyìí tún lágbára? Now, ẹ wá jẹ́ kí n bi yín ní ìbéèrè kan.
Yes, sir.
Ìgbà tí challenge yìí dé, tó di pé wọn ò rí iná mọ́ dáadáa, àwọn ò lè ṣiṣẹ́ owó láti bọ́ yín, láti bọ́ àwọn ọmọ, Ẹ wá rò wípé, ah, wo, ṣé mi máa lè kó pẹ̀lú máa kí n find way ara mi?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀. Rárá sà, mi ò rò rárá.
Ẹ rò rí rárá?
Rárá, rárá, rárá.
Ẹ fẹ́ràn ọkọ yín gan nìyẹn o.
Bẹ́ẹ̀ ni sà.
Wow! Ẹ̀yin gbogbo èèyàn tẹ́ ń wò mí, mo fẹ́ lè sọ pé èmi ò ríru obìnrin yìí rí o. No, let's just be sincere with ourselves. Ọkọ ò lè ṣiṣẹ́ mọ́, wọ́n á wò pé, ah, ìyàwó máa àbí àwọn ọmọ máa jẹun, ọkọ mi náà dẹ̀ gbọ́dọ̀ survive. Wọ́n á decide wípé jẹ́ kí kúkú máa sọ̀kadà yẹn láti máa bọ́ ọmọ, láti máa bọ́ ọkọ. Gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ̀ ń wò mí, lọ́kùnrin àti lóbìnrin, sí eléyìí ó touch me. That's why tèmi ṣe gbéra wípé woman yìí gangan, a gbọ́dọ̀ rí wọn, ká bá wọn sọ̀rọ̀. Now, tá bá ní ká wá wò ó, owó ń wọlé gan di ọ̀kadà yẹn o?
Bẹ́ẹ̀ sà. Ah, owó díẹ̀díẹ̀ ló ń wọlé, torí ìgbà míì tí bá ṣiṣẹ́ dáadáa, tí bá gbéra láàárọ̀ wọ bíi 6 alẹ́, torí mo láwọn school tí mo máa ń gbé. So tí bá gbéra bíi 6, the little tí bá lè ṣe, the 6 yẹn máa fi sílẹ̀ fún first born mi. Tí bá ti lọ bẹ́ẹ̀ yẹn, ó pẹ́ mi ju bíi 5:30 sí 6, mo máa wọlé.
Nírọ̀lẹ́ again.
Bẹ́ẹ̀ ni sà. So tí bá wò ó, tí bá yọ owó epo kúrò, yọ gbogbo ẹ̀ kúrò, ìgbà míì mo lè rí bíi 10, torí àwọn ọkùnrin máa ń bless mi gbà míì. Tí bá ti gbé àwọn ọkùnrin, wọ́n máa ń touch pé, ah, obìnrin ṣe ọ̀kadà.
Obìnrin ló ń ṣiṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni, mo lè gbéyàn ní 500, wọ́n á fún mi ní bí 1,000. Even mo rẹ́ tí mò ń gbé 400, tó jẹ́ pé á wò ó ńgbà míì, ah ah, obìnrin lélẹ̀, ó lè fún mi ní 3,000. So bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn mo ṣe máa ń rí owó a fi ń jẹun.
Now, Àwọn ọmọ mélòó gan lẹ bí?
Mẹ́rin ni wọ́n.
Ọmọ mẹ́rin lẹ bí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin dẹ̀ lẹ́ ń responsible.
Bẹ́ẹ̀
No, ẹ wá jẹ́ ẹ jẹ́ n bi yín láwọn nǹkan kan.
Yes, sir.
Àwọn ẹbí yín ń kọ́? Àwọn ẹ̀gbọ́n, àwọn bàbá, àwọn ìyá, àwọn àbúrò, ah, ṣé kò wá sí anybody tó dìde nínú gbogbo wọn ni?
Kò sí o, torí mo wá láti poor family. Even kí tó marry, èmi àtàwọn ẹ̀gbọ́n mi àti ìyá àti bàbá mi, bàbá mi ló máa lọ sóko tó máa gbé àáké, wọ́n máa lagi lóko báyìí, àwa mú okùn á dì í, àwa ọmọ á gbé lọ sígboro, a máa ń tà.
Láti lọ tà.
Bẹ́ẹ̀ ni.
Hey!
Ìgbà tí a ṣe yẹn díẹ̀, a tún bọ́ sí kinní kan, wọ́n máa ń pe kinní yẹn ní bóyá ọ̀sọ́pa yellow báyìí ní ewé ẹ̀, igi ni wọ́n máa ń fi kinní ibà ni ìyẹn náà, wọ́n á dì í, á kiri ẹ̀. Ìgbà míì ògùsọ̀ tó máa fi ń taná yẹn.
Ìyẹn ni pé lédè kan, ẹ wá láti ìdílé tí Ọlọ́run jogún owó fún.
Poor family ni mí. Rárá, rárá, rárá ni. Bẹ́ẹ̀ ni. Even till now, mọ́ mi, torí daddy mi ti kú, mọ́ mi máa ń lọ sóko ni, wọ́n máa ń báyàn sánlẹ̀, wọ́n á sanwó fún wọn kó tó jẹun.
Gbogbo ẹ̀yin èèyàn olólùfẹ́ wa tẹ́ ń wò wá káàkiri orílẹ̀-èdè ayé, ṣẹ́yìn náà gbọ́rọ̀ lẹ́nu màdámù yìí? Now, tó bá jẹ́ pẹ́ lómi ni a ti wò pé, ah, wo, ó bá jẹ́ iṣẹ́ olóṣó jẹ́ ọ̀rá bọ́ra máa ṣe ẹ̀ẹ̀kan tí ẹ̀ wàá rò débẹ̀ rí pé, ah, abẹ́ jẹ́ kémi náà tú iṣẹ́ ara mi kí n wá nǹkan kan ṣe?
Ah, rárá o, torí mo máa ń wò pé mi ò lára. Mi ò lára, so Ẹ̀mí mi ò gbé.
Ẹ̀mí yín ò gbé. Now, gbogbo èèyàn, ṣe rí, tẹ́ bá wo àdúgbò tá a wà yìí, ah, ìgbà tí mò ń rìn bọ̀ ńbẹ̀, mo rò pé, ah, kí lẹ wá ṣe nù bíi ṣe rí kò lè ṣe rí, màá fi díẹ̀díẹ̀ hàn ẹ̀yin èèyàn tẹ́ máa rí wò díẹ̀díẹ̀ bọ́. Ṣe rí ibi tí wọ́n ń gbé, tó máa sọ pé extremely end pátápátá níbì kan, ah, ó jìnnà o. Mo wá ń bi yín léèrè, báwo lẹ ṣe ń kó pẹ̀lú àwọn ọmọ yẹn láti lọ school? Báwo lọ̀rọ̀ owó? Báwo lowó iléèwé àti jẹ àti ń gbogbo ẹ̀? Ṣówó ọ̀kadà yìí náà wá kà?
Rárá o, kò ká. Ó ní ọ̀nà tá a máa ń gbé gbà.
Ọ̀nà wo lẹ ń gbé gbà?
Mo máa ń gba grooming ni.
Owó grooming?
Bẹ́ẹ̀.
Ìyẹn terrible o. Grooming lẹ ń gbà?
Bẹ́ẹ̀ ni. So tá a bá ti gbà bẹ́ẹ̀ yẹn, mo lè gba bí 100. So 100 yẹn, 225 ní léde.
Lẹ máa dá padà.
Bẹ́ẹ̀ ni. So mo lè sanwó school àwọn ọmọ mi lára ẹ̀. The little tó bá kù, a tún lè máa fi, ìgbà míì wà tó jẹ́ pé ìwé àwọn ọmọ mi lè tán, à á rà.
So bá ṣe máa ń ṣe síra síra nìyẹn. Àti owó ọ̀kadà tí bá ti pa wá náà, a máa ń lò.
Gbogbo abiyamọ ayé, ẹ madam, mo rántí ìgbà tá à ń bá yín sọ̀rọ̀, tá à ń bí yín láwọn ìbéèrè kan gbà tá à ń bọ̀, mo rí i pé ẹ pèdè kan wípé there was a time tí èèyàn kan wá bá yín, tí wọ́n gbé yín lọ sọ́dọ̀ secretary, bóyá state secretary to the governor àbí nǹkan kan.
Yes sir. Bẹ́ẹ̀ ni sir.
Ah, ṣé wọ́n gbé nǹkan kan ò jáde, gbẹ̀mú ò jáde ńbẹ̀ ní? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé mo lè dárúkọ ẹ̀?
Ẹ dárúkọ, ẹ já gbọ́. Ah, ìgbà tí ò bá ti ṣe rọ́lá là ń pa.
Ok.
Ah, ẹ sọ̀rọ̀.
Ó ní mo gbé máa yẹn lọ́jọ́ yẹn. Bí mo ṣe gbé wọn lọ́jọ́ yẹn, wọ́n wà impress gan pé ah, báwo lobìnrin ṣe ń gun ọ̀kadà bíi eléyìí, pé mi ì dẹ̀ á ń du ọ̀kadà yẹn bíi obìnrin rárá, pé ó yẹ kán wá àkànṣe sọ̀rọ̀ mi. Bó ṣe wá gbé mi lọ sí governor's office nìyẹn.
Ìyẹn ní ìpínlẹ̀ wo nìyẹn?
Ní Èkìtì ń bí, Adó Èkìtì ń bí.
Ok.
Bẹ́ẹ̀ ni sà. So ìgbà tá a dé ọ̀dọ̀ ẹ̀, a wọ ọ̀dọ̀ woman yẹn. Bá a ṣe wọ bẹ̀ bí eléyìí, ó wá ní èmi ó bá a ṣe wọ bẹ̀. So wọ́n wá ní ọkọ mi kọ́, mo la òun náà ló jókòó yìí, wọ́n rí wọ́n ṣe jókòó yẹn. Wọ́n wá ní à pé kí la fẹ́ ká kọ́ ṣe fún wa. A wá explain fún wọn pé a ní machine tá a fi ń ṣiṣẹ́. Tó bá tiẹ̀ lè fún wa ní owó díẹ̀ tó bá tó mi bẹ̀rẹ̀ business, pé à ta machine yẹn mọ́ owó, pé torí machine yẹn gẹ̀ installment náà àti sanwó ẹ̀ tán gbà yẹn. Wọ́n wá lè lò lókù tí a fẹ́ san, a kọ́ síbẹ̀ fún wọn pé iye bí eléyìí bí eléyìí ló kù. Wọ́n wá lókè pé ká máa lọ, pé wọ́n máa get back sí wa. Mo kọ lẹ́tà wá, wọ́n ní kí n lọ submit lẹ́tà yẹn. Mo submit lẹ́tà yẹn, ọkàn mi tiẹ̀ balẹ̀ pé Ọlọ́run ti ṣe.
Ẹ ti dọ́dọ̀ governor. Owó dé.
Mo ti dọ́dọ̀ Governor pé owó ti dé, ọkàn mi ti balẹ̀. But since last year, over 6 months nsìn, mi ò gbọ́ nǹkan kan.
Nǹkan kan ò jáde.
Rárá rárá láti bẹ̀.
Ẹ dẹ̀ Ẹ dẹ̀ dé ọ́fíìsì governor.
Bẹ́ẹ̀ ni, mo wọnú ibi tí woman yẹn wà. Gbogbo èèyàn ló mọ̀ ọ́n. Gbogbo tó bá rí mi gan, tó bá rí fídíò yìí, á ti mọ̀ pé ọmọbìnrin yẹn lè. Even there was a day tí mo gbéyàn wọnú ọjà, mo wá rí mi mọ̀ nǹkan tó wá ṣe nínú ọjà lọ́jọ́, àwọn security guide yẹn. Mo wá tap kan lára security yẹn, mo ní kó jọ pé mo fẹ́ kán rí mi.
Ẹ fẹ́ rí madam.
Bó ṣe àwọn yẹn kàn fún mi ní space díẹ̀, mo wá kí ẹ ra mà, wọ́n kàn ẹ báwo ni, àkújọ mẹ́ta kúṣẹ́, pé tí bá tiẹ̀ tún kí wọn, wọ́n á lè Rántí mi.
rántí.
Kò sí o, kò sí kankan tó jáde fún mi rárá tí mo dẹ̀ fi ń ṣiṣẹ́ mi lọ.
Ó lágbára o. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ìjọba ìpínlẹ̀ Èkìtì, ìjọba, mo mọ̀ pé ìjọba gómìnà Oyèbánjí.
Báyọ̀mí.
Ẹ má jẹ́ tí sọ̀rọ̀, mo mọ̀ pé wọ́n máa rí fídíò yìí. Tán bá dẹ̀ rí fídíò yìí, n tó yẹ kán ṣe, wọ́n máa ṣe. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin abiyamọ ayé, èmi ò tí ì rí akọni. Tán bá ń sọ pé akọni obìnrin, kì í ṣe pé tọ̀rọ̀ ẹnu tàbọ̀rọ̀ nǹkan mi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ látẹnu madam ọlọ́kadà, madam ọlọ́kadà, commercial ọlọ́kadà. Now, ẹ wá jẹ́ kí n bi yín ní ìbéèrè kan sìn.
Yes sir.
Kí wàá lẹ fẹ́ káwọn èèyàn tó jẹ́ olójú àánú, gbogbo ayé tó ń wò yín báyìí, ẹ̀yin lẹ máa sọ̀rọ̀ fúnra yín, èmi ò mọ̀ ń tẹ́ ẹ fẹ́ o.
Yes sir.
Kí lẹ fẹ́ káwọn èèyàn ṣe fún yín báyìí?
Ẹ jọ̀ọ́, gbogbo yín tẹ́ bá ní lọ́kàn láti ṣàánú fún mi, ẹ̀yin náà ẹ̀ ní kàn ṣòro o, àwọn ọmọ yín ò ní kàn ṣòro lágbára Ọlọ́run. Nǹkan tí mo fẹ́ ni pé torí mo kọ́ṣẹ́, mi ò fẹ́ wà nínú ìyà yìí rárá ni, torí tẹ́ bá wo ọwọ́ mi, in fact, àánú mi gan máa ṣe yín. Àwọn ilé tó ti ní, tó ti lápá, gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ kó yọ mí kúrò nínú ìyà, torí mo kọ́ṣẹ́ tailor, but kò sówó tí màá fi ra machine. Then mo tún mọ bọ́n ṣe ń ṣe poultry. Mo ti sin adìyẹ rí ńgbà kan, adìẹ níbi àti ẹlẹ́dẹ̀, a sin ẹlẹ́dẹ̀ rí. I like iṣẹ́ poultry gan. Iṣẹ́ poultry yẹn mo tiẹ̀ like ẹ̀. Even mo kọ́ṣẹ́ tailor náà. Ẹni eléyìí tán bá ti run, ẹni eléyìí tán bá ti lè ṣe fún mi nínú méjèèjì, kí nǹkan má ṣọ̀kadà mọ́, torí ọ̀kadà yẹn mi ò fẹ́ ṣe mọ́ rárá. Tí bá ṣe ara mi bẹ́ẹ̀ rí bí mo ṣe dúdú, àwọn ibi tí ara aṣọ ń bò nìkan ló jẹ́ natural body mi tí ó ṣe kiní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi fẹ́ ṣọ̀kadà mọ́. Torí kò rọrùn o, láti àárọ̀ wọ bí 6 ìrọ̀lẹ́ kò rọrùn. Bí mo ṣe jókòó yìí gan, ẹ̀yìn báyìí ó máa ń dùn mí, but mi ò ní choice. Ẹ jọ̀ọ́, nítorí ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí ọmọ mi kékeré gan, òun gan ní problem ojú yẹn. Tó bá jẹ́ pé kò sùn, ó ti sùn báyìí. Tó bá jẹ́ pé kò sùn ni, màá mú wá ẹ rí. Torí tó bá dà bí tó 7, tálẹ̀ ò tí ì lẹ́, kò ń rí nǹkan kan mọ́.
A máa ń di ọwọ́ ẹ̀ mú ni. Even school lọ́sàn-án, tó bá gbé nǹkan fún phone gan, bó ṣe máa gbé lélẹ̀, tí ò bá gbé bí eléyìí kò ń rí. Torí mi ò fẹ́ irú nǹkan tó ṣe bàbá ẹ̀ kó tún ṣe. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Má jò ó fọ́ lójú o. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Owó ni ò sí, ìrànlọ́wọ́ kankan ò sí ni ò jẹ́ kí n ti gbé lọ, láti gbé lọ hospital, láti lọ ṣe nǹkan tó yẹ kí n ṣe. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ torí Ọlọ́run. Kí n lè rówó tó àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó kù náà. Torí àti sanwó school gan, ó nira. Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, ẹ tẹ́ bá kàn tí ẹ wò kàn ní, ẹ máa rí i pé ó fẹ́ẹ̀ jẹ́ bí bóyá ìgbà kejì tá a máa ṣerú nǹkan báyìí, torí èmi máa ń wà very careful. Ẹ orúkọ wa ó ṣe iyebíye sí wa. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olójú àánú, nǹkan tẹ́ bá lè ṣe fún wọn. Èmi náà rí ọmọ wọn yẹn, ọmọ yẹn ò tún gbọdọ̀ fọ́ lójú. Nǹkan tá a bá lè ṣe fún wọn láti mú kí ìdílé yìí káwọn náà kàn tiẹ̀ kí wọ́n kúrò nínú ìyà. Àní mo rí ibi tí wọ́n ń gbé, ẹ máa rí, ẹ rí wọnú fídíò, ẹ máa mọ̀ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé. Ṣùgbọ́n irú obìnrin tó jẹ́ akọni báyìí, tí ò lóun fẹ́ fi ọkọ òun kó da ọmọ ńlẹ̀ fún bàbá, tí ò lóun kó decide pé jẹ́ kémi náà lọ máa so lóṣòjà rẹ, mi ò lè kú sínú ìyà, tó dúró tì yí ọkọ, tó dẹ̀ tún dúró tì àwọn ọmọ, tó lọ ń ṣọ̀kadà. Nǹkan tá a bá lè ṣe, ẹ jẹ́ ká ṣe. Ọlọ́run Olódùmarè yóò ràn gbogbo wa lọ́wọ́. Lágbára Ọlọ́run, àtẹ̀yìn àtàwa, ìyà ayé ò ní jẹ́ tiwa. Gbogbo tá a bá sì dáwọ́lé yóò máa yọrí sí dáadáa. Àràbà Tẹlifíṣàn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.